Àfojúsùn òṣèlú. Ẹ kú dédé ìwòye o nílé lóko lódò lẹ́yìn òde mi gbogbo tẹ́ ti láǹfààní láti máa wo Kaylinkz TV lọ́wọ́lọ́wọ́ báyìí. Akíntáyọ̀ Yusuf lèmi jẹ́, àpèlé báyìí ni wọ́n ń pè ní Kéǹgbé Ọ̀rọ̀. Orí ètò yín, ètò wa, Àfojúsùn Òṣèlú, òun náà lẹ láǹfààní láti máa wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọyá ìfàpèrè tẹ̀dí kájọ jẹ̀gbáládùn rẹ̀ bí yóò ṣe lọ lọ́kọ̀ọ̀kan ìjèjì. Àmọ́ lórí ètò lónìí, mo ní àlejò pàtàkì torí pé ẹja ńlá báyìí nìwọ̀ mí gbé, àjànàkú sì kọjá mo rí nǹkan fèrè. Ọ̀kan pàtàkì nínú àgbà ọ̀jẹ̀ olóṣèlú tí wọ́n sì tún jẹ́ ọmọ ọba, bàbá wa Honourable Prince Abbas Alẹ́sìnlọ́yẹ́, àwọn ni mo láǹfààní láti jẹ́ kí wọ́n wà lórí ètò pẹ̀lú mi dédé àkókò yìí, tájọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ papọ̀ lọ́jọ́ ti tòní. Àmọ́ ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí wọ́n bá wa kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ láǹfààní láti máa wò wọ́n àti láti máa gbọ́ mi lákòókò yìí lọ lórí afẹ́fẹ́. Bàbá wa, ẹ bá ń dárúkọ yín, kẹsì bá ń kí gbogbo àwọn èèyàn tẹ́ láǹfààní láti máa wò yín torí ìkànnì yín.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Mo kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń wò wá lórí ìkànnì yìí, torí mo mọ̀ pé ìkànnì tí gbogbo ayé ń wò ní, tí ọmọ Yorùbá ń gbádùn ni. So mo kí àwọn èèyàn wa ń lé wọn kú jọ́ méjì jọ́ mẹ́ta o. Àdúrà ó gbà lágbára Ọlọ́run o. Ọlọ́run ní jẹ́ àṣìṣe lásán o. Orúkọ tèmi ni Ayọ̀dèjì Abbas Alẹ́ṣinlọ́yẹ́.
Wọ́n ra fọmọba sẹ́gbẹ̀ẹ́ torí pé a kì í rọ́mọba kan ká má rí dànsákì lára ẹ̀. Ṣùgbọ́n ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ètò tí mo pè yín sí, àfojúsùn òṣèlú, kí là ń pè lóṣèlú, kí làfojúsùn?
Òṣèlú jẹ́ ìgbìmọ̀pọ̀. Báwo ni n bá ṣe sọ ní Yorùbá? Intention, èròǹgbà láti jẹ́ olùdarí, alákòóso ìṣètò ìlú, ìjọba, bí nǹkan ó ṣe gún. Ẹ rí i pé ṣíṣèjọba ó ti wà látayé tó bá ń sọ̀rọ̀ láyé Greece ńgbà yẹn, bí ó ṣe bẹ̀rẹ̀, táwọn èèyàn ó kóra wọn jọ pọ̀, tó ń kálukú bá ń lọ, tó ń lọ báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe, tí ò sí ẹnìkan tí ó jẹ́ bí adarí atọ́kùn, ìlú lè má sí n tó ń pè ní order, ó lè má sí peace, ó lè má ní ètò ìlànà. Ṣùgbọ́n tí a bá ní adarí, a bá kóra wa Johnson, bá dẹ́gbẹ́lẹ̀, á fẹ́ nìkan ṣe lórí ẹgbẹ́, ẹni ni ó máa ṣe àkóso. Èyí ló rọ̀ mọ́ títí tó fi dé ètò ìṣe ìlú tó ń pè ní olóṣèlú, ìgbìmọ̀pọ̀ láti ṣe ìlú, láti sin ìlú. Ṣùgbọ́n tá a bá wò ó jinlẹ̀jinlẹ̀, ó ti ń kúrò lórí ẹ̀.
Ó ti bọ́ pele míì.
Ó ti bọ́ pele míì. Káwọn sìn ìlú la gbọ́, wọ́n á ní public servant. Àwọn èyí tó ń ṣiṣẹ́ ìjọba ní civil servant.
Ṣùgbọ́n ní ìsìn ó ti dọ̀jẹ̀lú.
Ó ti di pé ẹlòmíì tí wọn ò fẹ́ kó ṣèlú, ó ló fẹ́ ṣe public servant ni, wọn ò fẹ́ kó ṣèlú, ó wá yọkùmọ̀, ó yọ pọ́npọ́n pé sẹ́ẹ̀ èmi màá débẹ̀. Ẹ rí i pé nǹkan míì tí ó ti wọ̀ ọ́.
Ah, ó ti wà ńbẹ̀.
So kí tó bá máa ń sọ̀rọ̀ lọ, a máa rí nípele nípele, báwo la ṣe débí yìí gan, kí ló sún wa débí.
Mo ní a máa mú bọ̀ ní tere èjì tere ni, torí pé mo ti mọ̀ pé aṣọ tó bá kángun ségun iná ní máa jẹ́jẹ́ pẹ́. Ṣùgbọ́n nípa ìṣèlú àti olóṣèlú, sí àfojúsùn ìgbà náà só sì wà ń bẹ̀?
Fún èmi àbí fún ó pé generally ẹ̀ ń sọ̀rọ̀ ó náà mo sọ, tẹ bá wò ó nù tí mo sọ gbẹ̀yìn nísìn, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bá a ṣe bá nìyẹn. Kí n fi ṣàpèjúwe, láyé UPN, wọ́n á ní wọ́n jókòó, tó bá fẹ́ ṣe, ẹ lọ mú candidate, ah, ọmọ kan ó wà lọ́nà bẹ́ẹ̀, ó dáa púpọ̀ jù, ó ní ẹ lọ fà wá. Wọ́n á ní à kò lè lówó fọ́ọ̀mù o, amòfin ni, ó ń ṣiṣẹ́, ó ṣe, aráàlú dẹ̀ máa fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n kò mọ̀ lówó fọ́ọ̀mù. Àwọn ẹgbẹ́ ni ó dá owó.
Torí àfojúsùn ìgbà náà.
Torí àfojúsùn ìgbà náà pé yóò ṣe dáadáa.
Ṣùgbọ́n ní ìsìn kò sí ìhùn mọ́.
Nísìnyí, ẹ wòye tó ṣẹlẹ̀ ní ráńpẹ́ láìpẹ́ yìí nínú ẹgbẹ́ kan. Àwọn kan ó fi 100 million gba fọ́ọ̀mù, àwọn kan ó fi 20 million gba fọ́ọ̀mù, àwọn kan ó fi 10 million gba fọ́ọ̀mù.
Nípele nípele bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin bí ẹ ṣe gẹ fìlà yín tó dáa tó tẹ̀dùn wò yìí, tó bá yẹ pé ẹ̀yin lẹ́ ṣe ìlú láǹfààní, tọ́lọ́run ti rí tá a ti mọ̀ pé ọkùnrin ló dẹ̀ lóye ló tẹ́ ẹ̀ bá ti ní 10 million yẹn, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ lè débẹ̀.
nǹkan Kojú òṣùwọ̀n.
So léyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So tó bá yẹ pé ẹnìkan ló lówó tí ò dẹ̀ jẹ́ ẹni tó wúlò láwùjọ, bó tiẹ̀ pówó tó rí yẹn gan náà, inú ibi tó ti rí owó yẹn náà, kó jọ yẹ pé bóyá 419 ni o, ó ń fi ọmọ ṣògùn owó ni o, ó ń ṣe ẹ̀yìn adigunjalè ni o, tó bá ti lè ní owó tó ti rí owó fọ́ọ̀mù yẹn san wá ní ẹ̀hẹ́n, eléyìí ló ṣe tán láti díje. So kò sí tí olóyìnbó ń pè ní value mọ́. Ó ti wà lost, kò sí value mọ́.
Yóò bá ti ní bá a bá so ìlẹ̀kẹ̀ mọ́ eworo lọ́rùn, eworo ó padà gbọ́ sọ́wọ́ gbẹ́. Ṣùgbọ́n bíi tí ọ̀rọ̀ àfojúsùn òṣèlú dé pẹ̀lú aráàlú lákòókò yìí, ó dà pé àtọmọdé àtàgbà èló ń ṣe ní ààyìn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ ọmọọba Abbas Alẹ́sìnlọ́yẹ́, bọ́ bá tiẹ̀ jẹ́yìn lẹ́ bá wà ń pọ̀ àṣẹ lákòókò yìí, àrà wo lẹ́ẹ̀dáná?
Wẹ́ ẹ tí n bá wà nípò àṣẹ lákòókò yìí, bóyá lórílẹ̀‐èdè ni o àbí ní state, ẹ ń ta kọ́kọ́ nídìí ní tó lóyìnbó ń pè ní reorientation. Ẹ kíní yẹn ó ti affect wa débi pé kò sí.
Ó ti kó bá wa.
Ó ti kó bá wa, ó ti gògò, ìwà àbàjẹ́ ti gògò sáwọn èèyàn tó yẹ pé tí ò normal, wọ́n ti rí pé normal. Tẹ bá ń bọ̀ ń sìn, tẹ bá ń bọ̀ láti, bóyá ń bọ̀ láti oríta Challenge, ẹ fẹ́ yàwọ̀ bí ń sìn, àfọ̀ ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà yà, Ọlọ́kadà, ìdajì ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà yà, ọlọ́kadà ti dúró síbẹ̀.
Ìdajì.
Tí a sọ fún ẹ sún sẹ́yìn, wọ́n tún máa bú yín pé orí ẹ ò pé, orí ta ni ò pé, ẹ jọ.
Ọ̀dàgbà ẹ̀ lóye tó.
inú ẹ wọ́n ní orí ẹni tó ń bá wọn sọ̀rọ̀ pé ó yẹ kẹ́ ẹ sún sẹ́yìn, wọ́n lórí ẹ ò pé, ṣé máma ẹ dẹ̀ rí i pé kíní yẹn wọ́n fẹ́ ṣe díẹ̀. Buhari náà ló wà ńgbà yẹn àti ìdí àgbọn.
Nígbà ìjọba àná.
Nígbà ìjọba àná ní 19, no, rárá.
Alágbádá. Àbólógún lápè.
Nígbà ológun.
Nígbà ológun.
Ní 1984. Ẹ bó bá lọ báǹkì, o gbọ́dọ̀ queue ni. Tó o bá tó ọdún, kò sẹ́ni tó bẹ̀bẹ̀ fún ológun, ṣùgbọ́n ó yẹ ká queue nǹkan kan sí brain àwọn èèyàn.
Kí wọ́n fi nǹkan sọ́pọlọ wa.
Ìwọ tó dúró sáàrin ọ̀nà tí gbogbo èrò wa, tí mọ́tò tó lẹ́yìn tán hàn tán ṣe tó ṣì ń tà ń gbèrò náà tó ṣáà ń ṣọwọ́ báyìí, ṣe àwọn tó bá mú jáde tí tán bá nà án publicly bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn wa ordinarily wọ́n ń rúfin, wọ́n ò ṣetán láti rúfin, ṣùgbọ́n torí kò sí ntọ́lóyìnbó ń pè ní check and balance, kò sí. So irú yẹn, èmi àkọ́kọ́ fẹ́ kí ká ṣe reorientation fáwọn èèyàn wa. Ṣé ẹni tẹ́ bá ṣe reorientation, tá a mọ̀ pé n tó tọ́ ló tọ́.
Tá a ṣètò ìfòyeyé ni.
Ìfòyeyé ni lórí n tó tọ́. Nígbà kan lẹ̀ Yorùbá, n ta máa ń pè ní concept of ọmọlúàbí, Yorùbá ò gbàgbé.
Àwọn ìwà àti ṣe.
Ti ṣe tá à ń pè ní Wọ́n bá ní ọmọlúàbí ni, ilé wo ló ti wá ná?
Ọmọlúàbí àtàtà.
Ah, ọmọlúàbí ni ó láti jẹ́. Kíní yẹn ò tíì, ó sì wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó ti ń lọ tán, ó ti ń lọ tán díẹ̀díẹ̀, nítorí pé nísìnyí bẹ́ẹ̀ bá lọ mọ́ṣáláṣí ni àbí ṣọ́ọ̀ṣì, tó o bá wá tán bá pè ẹ́ tó o rówó dá, tán bá fẹ́ ṣe nǹkan jọ míì, ẹ̀yìn lẹ́yìn làgẹ́ ó wà. Ṣùgbọ́n tó o bá gbé owó lẹ̀ pé ẹ fi kọ́ kínní, ẹ fi ṣe, láì tiẹ̀ wò pé ibo ni owó yìí ti wá, àwọn èèyàn wọn kọ́kọ́ ṣùgbọ́n ẹni yẹn, wọ́n sì máa ṣe ráńkà dìde fún. So tá a bá kọ́kọ́ change orientation wa, ká wá bẹ̀rẹ̀ pé òkè gbogbo nǹkan yòókù ká wá máa fix ẹ̀yìn, òǹkálukú fúnra ẹ̀ ló wà báyìí.
Inú mi dùn torí ọ̀rọ̀ nípa fífi òye yé rẹ ni tẹ́ ẹ bá mẹ́nu bà ó dáa, ṣùgbọ́n torí pé a ní àkókò púpọ̀ ìlójé kíra mọ́ ní ká máa ṣe ní belenja belenja. Nǹkan tí mo fẹ́ bi yín ni wípé ní kọ̀pẹ́kọ̀pẹ́ láìpẹ́ yìí, wọ́n lè fi ẹgbẹ́ òṣèlú kan lẹ̀, ẹ̀bọ ẹgbẹ́ òṣèlú mi sí àfojúsùn ibi ẹ ti kú ò ìlọ́yẹ̀ níní àbí ibi tẹ́ ẹ lọ lẹ́rù pé àfojúsùn tubẹ̀ ó tún yàtọ̀, kí ni tó fà á?
Ẹ ṣe olóòtú. Ẹ tẹ bá mọ̀ mí dáadáa, tẹ bá dẹ̀ ti máa gbọ́ àti máa ṣe bọ̀ mi, ẹ mi ò ẹgbẹ́ Progressive mo ti ń ṣe láti ilẹ̀ wá.
Mi ò tí mi ò dẹ̀ yẹ̀ kúrò ńbẹ̀ rí. Ṣùgbọ́n eléyìí tó à ń ṣe lọ́wọ́ ẹ̀ àti kẹran mérò. Oníkálukú láti ayé kọ́lọ́n fọ̀run kẹ́ gómìnà wa àná, Senator Isiaq Abiola Ajimobi, òun ló rò pé òkè gbogbo ẹ̀ ká da gbogbo ẹ̀ pọ̀. Ẹ̀ o ti wà ń bì kan tẹ́lẹ̀, o ti wà ń bí tẹ́lẹ̀, òkè ẹja ìyẹn wa náà ni wọ́n ẹja. Ṣùgbọ́n kí ni ọ̀gá yìí kú tán sí? Òun ni gbogbo àwọn tó ń gbà wọlé, wọ́n wá ń lé ntọ́ ń lé, kò ju bí wọ́n ṣe. Ìmí ẹlòmíì ń dí, ó sì ń lo ipò kan lọ́wọ́, kò ì lò tán tó ti ń dùn mí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í lo ipò yẹn lọ́wọ́. Ẹni tí a dìbò yàn ní ẹgbẹ́ wa nígbà yẹn, ó sì wà ní ilé ẹjọ́ tí ó win ní appeal, tó kù Supreme tán wà, ó sì wà ń bẹ̀. Yóò tiẹ̀ yóò jẹ́ ní o, kò ní jẹ́ ní o, làwọn kan ti ń sáré pé 2023. Eléyìí jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ojú kòkòrò, pàápàá jùlọ wọ́n tún wá rí wọn lò as ní tólóyìnbó ń pè ní willing tools, torí ní òkè ìjọba, àwọn tó wà lókè, àwọn búní ni o, àwọn nọ́dà, gbogbo àwọn tó ń jẹ́ ará òkè ọya yẹn tó jẹ́ èèkàn èèkàn, wọ́n fẹ́ aṣíwájú fúnre, wọ́n fẹ́ kó débẹ̀. Wọ́n wá ń lo gbogbo àwọn kọ̀ọ̀kan tán lè rí lò láwọn tó jẹ́ bíi conservative ní káàkiri state wọ́n wá ń gbé ẹgbẹ́ lé lọ́wọ́. Even ẹni tí ò léèyàn bí wọ́n gbẹgbẹ́ lé lọ́wọ́. Táwọn wò pé ah, gbogbo àwọn èèyàn tó wá jẹ́ èèyàn ti Tinubu tán jẹ́ majority, wọ́n wà ń bẹ̀. So eléyìí la fà títí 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 ká kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí. Àti wọn á faramọ́ yẹn. Àwa fẹ́ ṣe primary, ètò òbò abẹ́nú. Ǹjẹ́ ti ríbi téèyàn ti lóun gba fọ́ọ̀mù WAEC, tó lóun fẹ́ ṣe WAEC, tó gba fọ́ọ̀mù tán, gba fọ́ọ̀mù wọlé, tí wọ́n jọ jókòó ṣèdánwò?
Ọgbẹ́yìn kò lè wọlé ni.
Ṣé ti rí? Àbí kéèyàn ra fọ́ọ̀mù JAMB, kó lóun fẹ́ ṣe JAMB, kán ti gba fọ́ọ̀mù ẹ̀ wọlé, kó dẹ̀ sanwó, kó ṣe gbogbo ohun tó normal, kán wá má jẹ́ jókòó ṣe JAMB.
Wọ́n má roko ẹ̀ mẹ́ẹ̀.
Ààrò mi ààrẹ jẹ́ àgbà 10 million la fi gba fọ́ọ̀mù, wọn tiẹ̀ wọn já ṣe primary. So ẹ la ṣe wá rò pé ilé yìí àwa la kọ́ ń tòótọ́ o, ṣùgbọ́n ẹnìkan ti mú kinní, ó ti sọ hammer sí pillar ẹ̀ tó ti bend, wọ́n ti ń sán roof ẹ̀, wọ́n ti ń ṣe, ó ti fẹ́ collapse. Ṣé yẹn wà dúró kílẹ̀ ẹ̀ collapse mọ́ òun lórí ni? Òun la ṣe rò ó. A ti wá lọ, a ti kúrò ńbẹ̀ tán, àtàwọn èèyàn wa tán sì wà ńbẹ̀ náà, tó àwọn kan wà ńbẹ̀ tán jọmọlúàbí, tán kàn rò pé ẹ̀jẹ̀ àjọ máa wò ó, àtàwọn tá a fi ẹgbẹ́ yẹn lẹ̀ fún wọn. N ta ní lérò náà ni pé ẹgbẹ́ yẹn ti di, wọ́n ti sọ di kòròfo mọ́ra wọn lọ́wọ́ báyìí sí lọ́yọ̀ọ́, nípínlẹ̀ Ọ̀yọ́. Mi ò sọ ní national, wọ́n ti sọ di kòròfo mọ́ra wọn lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. So tí ò sí nǹkan tí wọ́n ti sọ dẹ́bú, tí ò sí nǹkan tó lè ṣe. So ẹgbẹ́ wo náà la wá lè lọ la ṣe ń là wá ṣe pinnu pé òkè ẹgbẹ́ Accord, onítẹ̀síwájú ni Accord náà. Bá a ṣe wà l'Accord yìí, òun ni láti fi hàn gbogbo ayé pé ẹni tó lòun já ẹgbẹ́ gbà kò tó ń pè rẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn.
Inú mi dùn, ṣùgbọ́n ká tó mú ètò wá sí ìdánudúró, wọ́n ní ajá àwòyí ọmọ eworo wòyí lé. Mo gbọ́ pé wọ́n lẹ́yìn náà fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn olùdíje nínú ìbò tí ń bọ̀ yìí. Èwo lẹ̀ ń jáde fún àti kí lèròǹgbà yìí faraàlú?
Aṣojúṣòfin l'Àbújá tó ń pè ní House of Representatives fún Olúyọ̀lé Federal Constituency, òun ni mo jáde fún. Ẹ dẹ̀ rí i pé àríṣe Àríkà bàbá rẹ̀.
Láríkà.
Gbogbo ohun tá a ti ṣe àti project àti ohun tá a ṣe, òun ló ń tọ̀ wá lẹ́yìn. Ètò tá a ti gbé kalẹ̀, tá a ti ṣe, because mo fìgbà kan jẹ́ alága afúnṣọ́ fún bí ọdún 3, alága tìlú dìbò yàn ọdún kan ni mo láǹfààní. Ìgbà yẹn ni mo jẹ́ ALGON chairman. Eléyìí ló fa rògbòdìyàn eléyìí tó ń lọ pẹ̀lú àwa àti gómìnà tó wà ń bẹ̀ ń sìn. Pẹ̀lú gbogbo ohun tá a ṣe, ó ti ẹ̀ pé àwọn yẹn Wọ́n fẹ́ ká da àwọn èèyàn wa ìlọsókè, ìdààmú lọ sókè sódò ó pọ̀, ṣùgbọ́n ó wà sí credit wa pé àjàjà yẹn lájàyè dé Supreme Court. Gbogbo project a dẹ̀ ti ṣe gẹ́gẹ́ bí caretaker chairman tí mo jẹ́, school tá a ti kọ́ ó lọ 10, ọ̀nà tá a ṣe mẹ́sàn-án, borehole lóríṣiríṣi, new garage market, àwa la reorganize ẹ̀. Tẹ́ bá lọ sí toll gate láyé ìgbà kan, tẹ́ bá ń lọ gbogbo ẹgbẹ́ express yẹn làwọn èèyàn kọ́ shops sí. Àwa la kó wọn kúrò ńbẹ̀, la kọ́ shops sí ibi tó jìnnà díẹ̀, ẹ máa wò lẹ́ọ̀kan báyìí ní express. Vocational training center ní Liberty Academy bẹ́ẹ̀ tá a ti àwa la partner pẹ̀lú àwọn British American Tobacco Company láti ṣe. Àìmọye clinic òun láti ṣe, àwọn tá a renovate, tá a dẹ̀ ṣe bíi márùn sí tuntun. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Exercise books fáwọn ọmọ tó bá wọlé, tó bá ń wọlé school, bá ṣe máa ń pín nìyẹn tá a máa ń ṣe lélẹ́yìí tí ó sì mọ́. Káwá má tí ì sọ Heart Road, because Olúyọ̀lé local government tẹ̀ ń wò yìí is almost 70% rural, tí ò bá jù bẹ́ẹ̀ lọ. So urban area wa is less than 10%, 30%. So eléyìí, ìtumọ̀ eléyìí ni pé ọ̀nà ilé eruku ló pọ̀ jù, Heart Road. So grading nígbà ẹ̀rùn gbà yẹn, gbogbo ẹ̀ ní n tó nu ìjọba ìsìn. Pé eléyìí tá a fẹ́ lọ ṣe ni pé láti ṣojú ṣòfin, láti rí i pé nǹkan ó bẹ́ sóẹ́ fún àwọn èèyàn wa. A dẹ̀ ṣe ẹni tí olóyìnbó ń pè ní oversight function wa dáadáa. A dẹ̀ jà láti gbé ọ̀nà àti tó bá jẹ́ ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé wá sí ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé and lápapọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ṣeun. Tó àfojúsùn òṣèlú náà lètò tẹ́ ẹ̀ ń gbọ́ látẹ̀sí ń wò wá lọ báyìí. Ọmọọba tí wọ́n sì tún jẹ́ ọ̀kan pàtàkì nínú àgbà ọ̀jẹ̀ olóṣèlú, àwọn náà lèmi àti wọ́n jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ṣùgbọ́n bí tá a bá ètò dé, òun náà ni wípé irú ẹgbẹ́ òṣèlú tẹ́lẹ̀ ti kú ń bẹ̀ lánàá, àjàjà níjọba àbílẹ̀ Olúyọ̀lé tẹ́ ẹ wà yìí, ẹni tí ń bẹ ń bẹ̀ ó ń ṣe lọ́wọ́, ẹ̀yin náà ní ẹ̀yin náà tó fẹ́ ṣe, tó sì jẹ́ pé ipò kan náà ni ẹnìkan ló sì gbọ́dọ̀ jókòó lórí àga ẹyọ kan, èyí kò wúlò fún yẹn méjì àbí mẹ́ta. Kí ni tó fà á tó fi wá di pé àfọwọ́lẹ̀ àgbà fọ́ọ̀mù kò bọ́ sí i mọ́? Ṣé ìbínú ló mú wa lọ ẹgbẹ́ míì ni, àbí ṣíṣe tí ń ṣe ń bẹ̀ ìtẹ̀yìn ní lọ́kàn pọ̀ yẹ káràlú ò rí, aráàlú ò rí? Kí ni tó ṣẹlẹ̀ láàrin?
Ẹ ṣe olóòtú, méjèèjì náà ló ṣẹlẹ̀. Èkíní, ọmọbìnrin tá a ṣe kò mọ anybody rí bí, kì í ṣe ọmọ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé láti ilẹ̀.
Lẹ́ni tó ń ṣe lọ́ngbà náà.
Bẹ́ẹ̀ ni, olóògbé gómìnà àná òun ló fà á lé mi lọ́wọ́. Gbogbo ibi tó yẹ ká mú lọ, ibi tẹ́ ẹ wà gan, ibi tá a ti ń ṣe ìpàdé nì, gbogbo ibi tó yẹ ká mú lọ la mú dé. Project tèmi ṣe sílẹ̀ òun la fi ṣe campaign fún.
Nígbà tẹ́yìn wà lálága ìjọba ìbílẹ̀.
Torí ẹni tí ò bá bá yín ṣe àṣà ní kankan tẹ́ máa sọ fáwọn èèyàn pé n tá a ṣe rèé, n tá a ṣe oní ara àwọn tí mo kà á lẹ̀ fún yín yẹn. Ó wá dé náà, kò tí ì gbé, kò ì ṣe 1/15 tó tiẹ̀ yẹ kó ká lè san standard pé House of Rep ó ṣe tó fi ń pariwo kiri. Mo sọ fún yín sìn, ọ̀nà school tẹ́ bá ní kí n máa kà á, ọ̀nà ríákárì àwa la ṣe, àṣepa, ilé ṣéwù, ọ̀yálámì, ọ̀nà sókà, gbogbo bíríìjì tí èmi ni mo gbé gbogbo World Bank wá tó ń ṣe bíríìjì mẹ́fà náà ṣe síjọba ìbílẹ̀ rẹ̀ tó dán ọ̀nà eléwé, Kásùmù, sókà, pégbà, fọ́ọ̀rọ̀, so many things. Ẹnìkan wá ń ka pò ń gbé transformer bí òun pé transformer 10, òun pé ọwọ́ á pè yẹn ní ọwọ́ á sọ di project, òun pariwo. Olóyìn ẹ̀yìn kíní tán ti schedule tẹ́lẹ̀ pẹ̀lú ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ kan fi kọ́ school, ìyẹn ló ń pè. Kí ni àwọn àtinúdá initiative tí wọ́n gan gbé wá tó gbé lọ bẹ̀rẹ̀ tó effect through látàyédáyé? Every year náà ń pín, federal government ń pín transformer Lélẹ́yìí tó ń fi ń pariwo tẹ ìjà wa náà ṣe nígbà mò ń kà ń sìn mí ka transformer fún yín, àdẹ̀pín transformer. So àwa ò kà yẹn kún major project téèyàn ó mọ̀ pé ìyẹn la máa fi ṣe campaign. So nídìí èyí, àìṣe dáadáa ẹ̀ ẹyọ kan nìyẹn. Ẹ̀ǹkejì òun ni pé èyí tí mo ṣe àlàyé fún yín pé àwọn kan wọ́n ti wá já ẹgbẹ́ gbà, wọ́n ti hijack ẹgbẹ́, wọ́n ò jẹ́ kí ìbò abẹ́nú kó ṣẹlẹ̀, Wọ́n kàn mú àwọn tó wù wọ́n láti lọ ṣèjọba ni.
ṣẹlẹ̀. Àtúnṣe yìí náà fà á tó fi di pé àwọn kan ń kú ò àwa wo ibi tá a ti rí àtúnṣe òun ṣe ìníbi tẹ́ ẹ bọ́ sí báyìí.
Gbogbo àwọn Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣùgbọ́n nǹkan kan tí máa bí aráàlú nínú sí ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tàpapọ̀ lọ́hùn, ó nípa owó wà lówó tẹ́ ẹ máa gbà ti pọ̀ jù, àwọn èsì rí iṣẹ́ tẹ́ ẹ máa fi ṣe sáàrin ìlú, pé tí wọ́n bá já owó òun wálẹ̀, ó dàbẹ̀ pé kò ní séèyàn tí wọ́n fi bẹ́ẹ̀ wá ẹ máa díje mọ́.
Ẹ ṣe rí ojú tèmi fi wò lélẹ̀, tí owó tí àwọn èèyàn bá rí i pé owó táràlú ń gbà kán wo bó ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé tó ti gòkè àgbà, ibi tẹ́ ẹ bá ti rí pé ó ti pọ̀ tí wá ti pọ̀ jù, kán gbé sí normal bó ṣe yẹ kó wà. Mo dẹ̀ gba ń tẹ́ ẹ sọ gbọ́, ẹni tó bá ní ìfẹ́ aráàlú, tó fẹ́ serve gangan, tó fẹ́ make orúkọ, tó fẹ́ make difference, òun ni ó jáde. Torí ẹlòmíì kan wò ó sìn ni pé ká sọ tòótọ́ o, ibi tí Nàìjíríà wà ń sìn, àwọn èèyàn ń wò bí ìgbà tó yẹ pé kò sí òwò míì tó pé ju òṣèlú lọ mọ́. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún yàn, because èmi tẹ̀ ń wo, èmi ò ń ṣe regular olóṣèlú. Ajìjàgbara ló mú mi di olóṣèlú. Activism ni mo bá dé òṣèlú. Olórí akẹ́kọ̀ọ́ ni mí, student leader ni mí. Ìyẹn ló gbé mi wọ, ìyẹn ni ilé MKO Abiola ṣe fún mi ní ààyè láti serve, pé kí wọ́n serve ní African Concord Magazine. Ó tún wá bọ́ sígbà yẹn tí mo serve tán bẹ̀ ni àwọn náà láwọn náà ń ṣe campaign, mo ṣe di national coordinator Hope 93 student wing. So eléyìí la ṣe tó gbé wa wọ tí mo ṣe close mọ́ Chief Bọ́lá Ìgè. À ń bá wọn ṣe sidon look tẹ́lẹ̀, wọ́n wá láwọn ṣòṣèlú, wọ́n form AD látẹ̀kọ́, bá ṣe tẹ̀lé wọn wá Ìbàdàn nìyẹn. Látìgbà yẹn àti wẹ̀yìn wò. So orientation tàwa ó yàtọ̀, is about gbogbo táwa ń rò ní pé àbá nípa service, pé ká ṣe sin ìlú. Ṣùgbọ́n ó tún wá máa ń dùn mí tí n bá débì kan sìn, bóyá ẹ̀ ń bẹ́ nìkan sọ̀rọ̀, ẹ fẹ́ bá ẹ̀ ń bá a dọ́rẹ̀ẹ́, ó lè jọ́rẹ̀ẹ́ mi ní ìṣàṣẹ̀mọ́ra, mo fẹ́ fẹ́ a lè máa jọ ṣe fàájì tọkàn máa ń ṣe bójóbìnrin gan. Ah, ẹ̀yin olóṣèlú ìṣá, ah, kẹ̀kẹ́ yẹn máa ń really, ó máa ń Ó máa ń dùn mí pé ó ti kó everybody pọ̀ látàyè olóṣèlú àjàmàlámọ̀lété dé kínní, so ojú kan náà náà fi ń wo gbogbo everybody.
Ó máa ń dùn yín. ni a fi ń Ah, ọ̀rọ̀ rèé. Ọ̀nà wo wà ní aráàlú ọ̀wà gbà fi nígbàgbọ́ padà lọ́dọ̀ èyí olóṣèlú pé nǹkan sì lè dáa?
Ara tí mo kọ́kọ́ sọ ni pé kí reorientation wà. Bá a bá lọ dìbò ń sìn, tí ò bá sí irú àwa ń sìn, campaign tá à ń ṣe ń sìn, à ń ṣe reorientation fáwọn èèyàn ni. Ah, adébì kan ṣáàlẹ́ẹ̀ṣì ni mo ti bá àwọn ọlọ́jà sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ah, alẹ́ẹ̀ṣì ni àkíní kan ṣe mọ̀, tí èèyàn bá ti ní àti máa ṣe bọ̀, kò ní jẹ́ kí nǹkan kó difficult. Orientation yẹn ni káwọn èèyàn listen sí táwọn èèyàn ń sọ, kò ṣe tán fẹ́ offer ǹjọ́ yẹn, because wọ́n jẹ́ káwọn èèyàn wọ́n ti jẹ́ kí àpò ronú àwọn èèyàn wa, I'm sorry to láti mo tọrọ àforíjì láti sọ orúkọ bẹ́ẹ̀, bí ìgbà tí àpò ronú àwọn èèyàn wa tán ti kí bómi, táwọn èèyàn ò tiẹ̀ rí nǹkan kan rò mọ́. Tó bá ti dijọ́ yẹn, ta ló mú kinní wá? Àwọn olóṣèlú oníjìbìtì náà, wọ́n tún ti wá advance kinní wọn, wọ́n tún ti raise owó yẹn, 820,000. Wọ́n pé àjọ ló ń ti forúkọ orú owó báyìí, ṣé bo ìkan náà ni kí n fún ọ ọ̀bẹ pàkúndì fún kinní náà gba àmọ́ tẹ́ẹ̀ṣẹ̀ náà, gbogbo yín na dem dem. But tí reorientation bá wà, ìtanijí, Ìfòyeyé ni tó bá wà, ẹ rí i pé Àwọn èèyàn wa, wọ́n ó tún mọ bíi òkèèrè, orílẹ̀-èdè òkèèrè ó lè jẹ́ pé kíní sìn.
Ìfòyeyé ni.
Nígbà tẹ́mi wà ní school nífẹ̀ẹ́, tó bá fẹ́ campaign, wọ́n pè mí kan ní a máa ní speech night níwájú Ọlọ́run àtẹ̀yàn. Alẹ́ speech night yẹn, election kọ́la ni wàá ti mọ result yẹn, because ní tó fẹ́ ṣe ó wà based on program and perspective tó gbé wá. Wọ́n á bí ẹ́ question, wọ́n á ṣe ibẹ̀, wọ́n ti mọ̀ à eléyìí ò mọ̀ kankan o, eléyìí ò ní program o. Ẹni tó bá ní ibẹ̀ ni ó ti mọ̀. Kò sí influence owó tó bá ìwọ tó bá tiẹ̀ wá ló owó, ah no. Wọ́n ti kọrin fún ẹnìkan rí, ó ṣe akápò náà ń pè fún ìjọ ìlú tó ti wá, kí náà ti máa ń pè parapọ̀ tó ti wá, mo ti gbàgbé ìlú yẹn. So wọ́n ló kó owó wọn lọ, wọ́n ní ni o. Ó wá dijọ́ speech night, ẹni tó bá ti dé amphitheatre Odùduwà yẹn, bó ṣe máa ń ó kún tán ni.
Fún manifesto.
Ẹ fún manifesto night. Boy yẹn ṣe wá ń bọ̀, wọ́n ti ń pe àwọn kinní kọ̀ọ̀kan wá kú question time fún boy yẹn. Bó ṣe dé, ó ṣe wọ stage báyìí, bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń bọ̀ látòkè láàrin crowd, wọ́n dẹ̀ ń kọrin bọ̀, kí ni wọ́n fò lè ṣe láyé tí, kí ni wọ́n fò lè ṣe láyé. Wọ́n dẹ̀ ń kọrin orí stage láàárín. Boy yẹn bú sẹ́kún ni. Kò ní ìdí àti sọ nǹkan kan mọ́. Tó ń sọ ni pé ó ti jà wọ́n lólè ní there and then ló ti gbọ́ result ẹ̀. Society kan nìyẹn, is a micro setup the larger society ni, but tó ń ṣẹlẹ̀ ní larger society bẹ́ẹ̀, kò sẹ́ni tó rí bẹ́ẹ̀.
Torí àkókò wa, ẹ jẹ́ ń gbà á lẹ́nu yín kí n sọ dorin.
Owó ni.
Nǹkan tí mo fẹ́ bi yín léèrè ni wípé bọ́lọ̀ ń bá ṣe tẹ́ ẹ bá bọ́ sípò aṣojú ṣòfin fún ìjọba àbílẹ̀ Olúyọ̀lé ní Àbújá lọ́hùn, ẹ̀ ń fi dá àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé lójú wípé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ní Klinks TV ní àkókò yìí pé ntọ́ da ni kí wọ́n máa retí látọwọ́ yín.
Inshallah. Inshallah. Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, keep record. You are always online, you are in the cloud. Ẹ wà lórí afẹ́fẹ́.
Inú mi wá dùn ní wípé Ó kọ́ ọmọ máa ro mọ́ kọ́lọ̀ ń dẹ̀dẹ̀ fẹ́yàn rẹ̀, torí gba bàbá ń bẹ láyé, àwọn òpìtàn wọ́n mọ̀ pé ńlẹ̀ Odùduwà wọ́n èsì ọba táwọn lè fọwọ́ rọ́ sẹ́yìn.
kẹ́ tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ìsìn, ṣé ipò gangan ní máa yí ẹ̀yin olóṣèlú padà ní sáràlú, àbí aráàlú ní máa padà sọ ẹ̀yin olóṣèlú di nǹkan mìíràn?
Méjèèjì ni. Méjèèjì ni. Kọ́lọ̀ má ṣe wá bí ó ṣe wù wá.
Àmín.
Ṣe rí, téèyàn bá ti ń live, tó bá ti ń gbègbè sí ayé tí ò lè gbé nígbà tí ò sí lọ́fíìsì, tó bá ti ń gbé ẹ́n, gbogbo àwọn tó sọ̀rọ̀ àní mi tẹ̀ ń wò yìí tán dúró yìí lénìí, lánàá, lọ́la. Mo wà ń bẹ̀ 2011 wọ 2014 December, mo kúrò ń bẹ̀. Ọdún 4 mo fi wà ń ta tí mi ò ṣalága. Àfira wálẹ̀ ọjọ́ wà o, kò sí o. Mo mọ̀ pé àwọn tó wà níbí yìí náà tó lè jẹ́rìí tá a dẹ̀ jọ ní a ní àjọṣepọ̀, a ní àjọṣepọ̀ tá à ń ṣe. Kò ń ṣe pé bóyá ìwọ ló ń wà mí, ìwọ la mú gbálẹ́gbẹ̀ẹ́ mi, àwa débì kan àlejò jókòó ṣe. Mi ò ní live irú ayé bẹ́ẹ̀, mi ò ní gbègbè sí ayé. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí gbègbè sí ayé tó òun kì í gbé ordinarily, nígbà tó bá ti jẹ nǹkan kan tán, wàá ṣìwàwù. Ẹ̀kejì tí mo sọ pé bẹ́ẹ̀ méjèèjì ni pé aráàlú náà wọ́n ń ṣàkóbá.
Ẹ sá wò.
Bàbá rere bá ó pọ̀. Ṣe rí, àwa tún moderate ẹ̀ ní àwọn mìíràn tẹ wọ́n á pè wá láwọn bóyá iléyá ń bọ̀ nsìn, ẹnìkan ṣe ń sìn, ẹni tí ò bá lè mú sọ́lẹ̀ nǹkan kó jẹ́ yín ní bí wọ́n ti ń wo fá ọkùnrin yìí sẹ́ àlóhùn ló lè jẹ́ kí ìlú yóò tòrò. Kẹwọn pé fáná ti ń gba jíìpù sí tí wọ́n fẹ́ máa wọn bá ti fún wọn ó ti.
Ọ̀tán nù.
Tí wọ́n bá sọ pé ẹ̀yin ni ó jẹ́ kí ìlú ó tòrò, ẹ̀yin wá jó di kíléyá máa bọ̀ àbí kí Christmas máa bọ̀, ká wá dẹnu ọ̀nà yín, ká má rí ráìsì fọwọ́kọ́, má rí ẹran gbà ó. Wọ́n ti wá sọ yẹn di project. Kò sí tó bad, kò sí tó burú nu kéèyàn lè ṣe exchange, kéèyàn lè ṣe gbà kí ká jọ fúnra wa ní nǹkan nígbà ọdún.
Wọ́n wá ti gbé yẹn, emphasis wá wà lórí yẹn ju kí lọkùnrin yìí fẹ́ lọ ṣe. So ẹni tó bá lè fún wọn nígbà, fún wọn láwo, fún wọn ní nǹkan kan, ó ní.
Ibi tẹ́ ẹ dé òun, mo fẹ́ béèrè béèrè kan, bó tiẹ̀ jẹ́ pé àkókò ò sí mọ́. Wọ́n lẹ́nu bá ti gbàgbé àná kò ní lọ́la. Ẹni tó lọ ilé ìgbìmọ̀ asòfin àti ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, kí ni ẹ̀tọ́ wọn sáràlú táràlú fi mọ̀ wípé òye tẹ́ni yóò fi yé wa rèé o, ipò wọn rèé o? Ṣùgbọ́n a rí wípé àti ọmọ tó jẹ́ kánsẹ́lọ̀ ìlú àti asòfin àti aṣojú ṣòfin àti alága àti gómìnà àtàrẹ, kò sí yàtọ̀ nù ìlú gbogbo wọn. Ṣé nǹkan ló fà tára ló fi jẹ́ pé tí wọ́n bá retí ráìsì lọ́dọ̀ kánsílọ̀, ẹni tó jẹ́ aṣojú ṣòfin, ráìsì náà wọ́n ò retí? Tí ó bá ti wá fi ilẹ̀, ó dà pé kò sí bò mọ́.
Òun náà là ń sọ yìí. Ṣe rí, torí pé society tí ò rọgbọ, tí mo ní pé àwọn èèyàn ò lè, wọ́n lè ronú dáadáa mọ́. Bóyá kí n sọ pé bóyá poverty question, ìṣẹ́, wọ́n ti jẹ́ kó Kó gògò.
kó gògò.
Torí tí ò bá rí bẹ́ẹ̀, èmi á mọ̀ pé ẹni tí ó tún ọjọ́ ọ̀la mi ṣe ní á wà nípa afẹ́. Ẹ dẹ̀ wò látòkè, ẹ wò gbà tí gbogbo èèyàn rí pé, "Ah, olójú àánú lẹ́mkú Abíọ́lá, bàbá yìí ó ṣe dáadáa, yóò ṣe." Àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ń gbà yẹn, wọ́n rò pé ẹnìkan ní Muslim Muslim nígbà yẹn. Wọ́n rò pé even ẹni tán jọ ń díje, Tó fà ó na tó fà ní kinní ẹ̀.
Basiru Tofa.
Mo rántí páláròyé ńgbà yẹn, ó ń gbà tí ó gbé jáde, tó fà ò dìbò, Ugo sọ káàdì nù, Ugo ní vice ẹ̀. So àwọn méjèèjì yẹn ò rántí dìbò fúnra wọn. So nígbà yẹn, sense àwọn èèyàn sì wà as of 1993, ó sì ṣe nísìnyí báyìí. Ah, mo yìí ń sọ fáwọn èèyàn mi, táwọn èèyàn bá ń ṣe sàmọ́sàmú gúdú yín tán kí wàá bọ́n ṣe ń pẹ́, ah, alẹ́ ṣé bí wọ́n ni, ah, ṣe ẹ sì jẹ́ wọ́n sọ ìwọ ni ẹ di jọ́ọ̀bù o. Kò sí ní tí ò lè ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó.
Kọ́ má ti gbé yàgbẹ́ sí áyán.
Ah, bẹ́ẹ̀ ni, tán bá ń sọ̀rọ̀, ó dijọ́ tán bá tó bọ́n ṣe ń pariwo wa tán láwọn máa ṣe fún wa yìí, ó dìgbà wọn bá ṣe tán dé ọjọ́ òbí tán tẹ̀ ìka.
A máa wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n tán náà ọ̀nà ọ̀fun ni kì í jẹ́. Ṣùgbọ́n kó tó di wípé a máa tàtà pínṣẹ̀ lórí ètò àfojúsùn òṣèlú, àlejò mi, ìbéèrè kan ni a máa fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ẹ ti fẹ́ gbé òṣèlú kan lẹ̀, ẹ bọ́ ẹgbẹ́ òṣèlú míì. Ẹgbẹ́ òṣèlú tẹ́ ẹ bọ́ sí un, ṣé ẹ sì rò pé ntẹ́yìn àtàwọn èèyàn tẹ́ ẹ lọ ọbẹ̀, ntẹ́ ẹ rò pé ẹ̀ ń wá sáràlú ò fún yín? Báràlú bá fún yín, ṣé nǹkan gangan bẹ́ẹ̀ ń bẹ̀ tẹ́yìn náà fẹ́ faraàlú padà ìpè kí ẹ lè rí pàwọn náà fakọyọ o, àwa yàtọ̀ sí wọn o?
Ẹ ṣe. Ẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹni tó jẹ́ bíi principal ẹgbẹ́ yẹn, ẹni tó ń díje dipò gómìnà, Báyọ̀ Adélábù. Gbogbo ayé mọ̀ pé ẹni yìí tó dìbò ní 2019, tí ò bá ń ṣe ìdìtẹ̀pọ̀ gbogbo àwọn ẹgbẹ́ tó kù léyìí tí gbogbo wọn ti wá fọ́nká.
Sídìtẹ̀pọ̀ láàpẹ́ ni àbí ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìfẹ́?
Ọ̀tẹ̀ ni ó bí ìfọwọ́sowọ́pọ̀ yẹn. Òun ló yẹ kẹ́mi pè ní ìdìtẹ̀pọ̀ tí wọ́n ṣe. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé rìkíṣí tú, ó sọ wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Gbogbo ọ̀rẹ́ yẹn ló ti ó ti tú sìn, àbí níbo làwọn jọ́gọ̀ wà ń sìn? Àwọn Honourable Múlíká látògbómọ̀ṣọ́, ibo náà wà? Gbọ́lárùmí.
Ẹ ṣe já fìyàn lẹ́nà.
Ẹ̀jì, ibo náà wà?
Ẹ ṣe já fìyàn lẹ̀.
Ẹ má ti já filẹ̀ ọlọ́pọ̀ èèyàn, ibo náà wà? So gbogbo àwọn ẹni iná jọ pawọ́pọ̀ tán jọ ṣe. So tó bá rí bẹ́ẹ̀, á rí i pé tá a bá yọ ìbò gbogbo wọn kúrò, even Ṣèyí Mákindé ò lè ṣepò kejì tá a bá dìbò yẹn lọ. Bí ipò kẹta àbí ipò kẹrin ló bá ṣe láńlẹ́yìn, ó ní pẹ̀lú ìwádìí àti kíní ìmọ̀ ìjìnlẹ̀ táwọn èèyàn ṣe, òun ló close kó tó di pé last minute yẹn wọ́n. So nídìí èyí, ẹni tí ayé ń fẹ́, táyé ń expect, tí wọ́n ń pòǹgbẹ, òun ní Báyọ̀ Adélábù. Ó dẹ̀ jẹ́ ọlọ́pọlọ pípé ẹ̀dá tí ó mọ òye òṣèlú. Ẹ wá wo gbogbo àwọn tá a kó síbẹ̀ tán wà lákọ̀ọ́dé ní Ọ̀yọ́ South: Kọ́lápọ̀ Dáìsí, Bí ó lé lógójì díẹ̀ lógójì ọdún, young chaps. Èmi mo fẹ́ wà nínú àwọn tó dàgbà jù nínú àwọn tó fẹ́ ṣe rep ní Ọ̀yọ́ North, Shina Peller, Ọ̀yọ́ Central, Fauci, Fauci two, bóyá bíi fàṣẹ ń pé 30 something kó ń lọ sí 40. And ẹ lọ wo track record gbogbo wọn, gbogbo wọn náà jẹ́ olóye ọlọ́pọlọ pípé. Láìpẹ́ yìí, wọ́n máa tún unveil ẹni tó jẹ́ deputy Báyọ̀ Adélábù. Ìyẹn máa shock yín, irú ẹ̀ tí ẹni yẹn jẹ́.
Èèyàn máa mú kúkú lajà báwọn aráàlú.
Báwọn pé
tó bẹ́ẹ̀ ṣe ní yọ sọ́ọ̀kì wọn, ó lè bí nǹkan mi. Wọ́n á mú ìbẹ̀rù bójó.
Ẹ má bínú. Ẹ yóò no, ìbẹ̀rù bojo náà kọ́, yóò jẹ́ ìyàlẹ́nu.
Tó bá wá jẹ́ nǹkan ìyàlẹ́nu fáráàlú, ṣé ó mú tẹ́ ẹ fẹ́ jáde?
Kan ní contest N tí mò ń sọ náà nìyẹn.
Tó yẹ ní ẹ̀rù bá bà, ṣé ó lè dúró láti ní
Ìyàlẹ́nu ni, kò ṣẹ̀rù bíbà. N tí mò ń sọ ni pé
pé wọ́n mà tún fakọ yọ.
Wọ́n mọ̀ tún fakọyọ.
Ìtẹ́ fẹ́ sọnù Kọ́ bá jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, aráàlú ọba tún sá lọ.
tí mò ń sọ nìyẹn. Tó bá ní, tóyìnbó bá ní is bad, ó mi pé nǹkan yẹn good gan.
Ìtọ́ bá sì ti bàjẹ́ òun, ọ̀run ti gbọ́ sínú. Ṣùgbọ́n ilé nǹkan rẹ ni.
Nǹkan dáadáa ni. So lágbára lọ́wọ́ Ọlọ́run, dídùn lọ́sàn-án oṣù.
Àmín.
Gbogbo àwọn tí a kó jọ, first 11, ordinarily first 11 tó yẹ kó wà ní APC Bẹ́ẹ̀ ni, ṣẹ̀dẹ̀ mọ̀ níta ṣe tún kúrò ń bẹ́ẹ̀ nìyẹn.
orí fíìdì láti gbá bọ́ọ̀lù.
Bàbá wà níbì kan sìn bẹ́ẹ̀ bá lẹ ní team sìn, bóyá bákà ń lọ play báyìí.
Ah, ẹ má jẹ́ àsọyàn bí.
Láyé ìgbà yẹn.
Àwọn tí ń jẹ́wọ́ èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí owó Klinks TV ni káwọn èèyàn máa subscribe ẹ̀, wọ́n máa jẹ́ náà wá wà after.
Wọ́n subscribe ẹ̀, á sì débẹ̀ yẹn, wọ́n láti subscribe.
Àmín.
Kó wá jẹ́ pé top striker wa ń gbà yẹn, bóyá Messi ni ó lọ ṣe. Àwa ń ṣe training lọ́wọ́, ìwò ìta ń ṣe ìbò abẹ́nú training ni, ká ti wá fún Messi ní injury, ká ti fún lẹ́kì. Tá a bá fẹ́ lọ gbá match gangan, ta ni ó score fún wa? So n tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ APC nìyẹn. La ṣe rò pé a ní dúró kí àwọn ará bí àwọn jàgbà kí wọ́n wó ilé mọ́ wa.
Ìbéèrè tẹ́ fi bá ń kásẹ̀ rẹ̀ nílẹ̀ rèé, torí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ̀yin náà ó ti tẹnu yín jáde wípé ká ṣe ní ohun àfipamọ́ torí ọjọ́ míì, kó má jẹ́ ohun àlò lẹ́ẹ̀kan. Ṣé gbogbo àwọn tẹ́ ẹ sì kàálẹ̀ yìí wípé ọjọ́ mọ agbábọ́ọ̀lù yín nínú ẹgbẹ́ Accord, ṣé ẹ̀yin tẹ́ ń fọwọ́sọgbáyà lórí ara yín, ṣé ẹ lè fọwọ́sọgbáyà lórí àwọn náà, kó má di wípé ẹyin kan yóò ba ọ̀pọ̀lọpọ̀ ẹyin jẹ́?
Gbogbo wọn tí n bá lè fọwọ́ sọ̀yà, mi ní máa dárúkọ wọn bí. Ṣẹ̀dẹ̀ rí, a kì í ṣa ìrà tí ò lọ́mọ́nú. Gbogbo wọn láti rí pé tẹ́ bá béèrè, ẹ kàn dárúkọ wọn, ẹ lè Google orúkọ wọn kẹ́ wò ó lórí kínní, ẹ rí i pé àwọn tó tó tán tí Ọlọ́run kẹ́, tọ́lọ́run fún ní òye, tọ́lọ́run fún lọ́pọlọ, òun ni wọ́n. Wọ́n ń ṣe ẹni tí ó wàá jàrá lulẹ̀, ẹni tó fẹ́ wá serve ni, tí wọ́n ṣe dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run títí ọjọ́ míì, torí pé ọtán lẹ́nu ó kù síkùn, a sì ní tìtorí àwíjàre kí tó tán lẹ́nu. Ọmọọba àgbọ̀jẹ̀ olóṣèlú Abbas Alẹ́sìnlọ́yẹ́, àwọn náà lájọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò àfojúsùn òṣèlú. Tínú mi sì dùn, tọkàn mi balẹ̀ wípé pẹ̀lú àṣẹ Ọlọ́run, èròǹgbà wọn yóò wá sí ìmúṣẹ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Nǹkan kejì tí mo á tún fẹ́ kí wọ́n bá mi sọ, kí wọ́n tó bá mi kẹ́yìn ara lé, kí wọ́n á tó máa tàtà pínṣẹ̀ lórí ètò ni wípé ṣé tọ́lọ́run bá wá fi yín sí ipò àṣẹ tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run tán, ṣé àti wá padà wá bá àwọn aráàlú wípé ah, wọ́n fẹ́ fẹ́ mí ìmoore hàn ó, ṣé ò wá ní fẹ́ dogun?
Dogun báwo gbà?
Tọ́lọ́pọ̀lọpọ̀ ni mo ti gòkè odò bá farabalẹ̀ já kọjá.
Ṣé mọ̀ Ṣé mọ̀ pé ìbéèrè tẹ́ béèrè, ẹ̀ béèrè fúnra yín nìkan. Bí oníwèé ìròyìn ṣe ń pè wá, bẹ́ẹ̀ ni àwọn rédíò, àwọn tẹlifíṣàn, bẹ́ẹ̀ ni gbogbo yín máa pè wá. Lágbára Ọlọ́run, bọ́n ṣe ń pè wá, bẹ́ẹ̀ là á máa jẹ́ wọn.
Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ ọ ní kí ìdùn lẹ́nu sókí báyìí náà lọ bí oge. Títí ọjọ́ míì tájọ máa pàdé lórí ètò àfojúsùn òṣèlú, nígbà tẹ́ a tún máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àgbọ̀jọ́ olóṣèlú míì. Akíntáyọ̀ Yusuf lèmi jẹ́ o, àpèlé báyìí ni wọ́n ń pè ní Kéǹgbè ọ̀rọ̀, alórí ọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Klinks TV Òun náà ni ẹ ti láǹfààní láti máa wò mí lákòókò yìí àti láti máa gbọ́ mi. Ó dàbọ̀ láṣẹ Èdùmàrè. Àfojúsùn òṣèlú